Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Lórúkọ Jésù Kristi, yóò dáa fún wa. Mo ní yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Níbi tá a ti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ìwé Lúùkù orí 4 ẹsẹ̀ 14 sí 15.
In the book of Luke, where the lesson was taken from,
Ó ń sọ fún wa báyìí pé Jésù fi agbára ẹ̀mí padà wá sí Gálílì, òkìkí rẹ̀ sì kàn kálẹ̀ ní gbogbo agbègbè tí ó yí ká.
talks to us that
Ó sì kọ́ni nínú sínágọ́gì wọn. À ń yìn ín lógo láti ọ̀dọ̀ gbogbo àwọn ènìyàn wá. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Níbẹ̀rẹ̀ ẹsẹ̀ ìránṣẹ́ Jésù Kristi,
At the early beginning of the administration of Christ,
ibẹ̀ ni ọ̀rọ̀ yìí ti jáde.
The word came out from it.
Ẹ rí i pé Jésù Kristi ó jẹ́ àyànfẹ́ Ọlọ́run àti ọmọ Ọlọ́run
See that Jesus Christ is the chosen of God
tí a rán láti ọ̀run wá sí ayé.
that was sent from heaven to the earth.
Nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀,
When he started his ministration,
ó bẹ̀rẹ̀ pẹ̀lú tí àmì àṣẹ ìyanu.
he started with signs and wonders.
Ó jẹ́ ìyẹn ni pé àwọn èèyàn tó wà ńgbà náà lọ́hùn, ìyẹn ni pé wọ́n rí ìyanu nínú ayé rẹ̀.
The people there, they saw his wonders in his life
Nítorí pé ẹ̀kọ́ rẹ̀ ó jẹ́ ìyanu.
because he is miracle himself.
So ó wá sọ fún wa pé ó fi ẹ̀mí padà wá sí Gálílì nígbà tó parí 40 àwẹ̀ ọ̀sán àti òru tó parí ẹ̀ tán.
He said he returned the power of the Spirit into Galilee.
Ìyẹn ni pé agbára ẹ̀mí ló padà wá sí Gálílì.
He came with the power of the Holy Spirit
Ó wá ń kọ́ àwọn èèyàn ní sínágọ́gù.
and he teach people in synagogue.
Ẹni tí ò sí sí àlùfáà rí,
Someone that has not ministered before and he was not learned.
tí ò sì tí ò sì kàwé, Tó kàn dédé nínú sínágọ́gù tó ní kí ó pèwé ìwé òfin, ìyẹn ní ìyẹn ìwé ọ̀rọ̀ Ọlọ́run, tó sì pé tí sì ń kà á.
He got to synagogue and picked the book of the law and started reading it.
Tí sì ń ṣàlàyé ẹ̀ fún àwọn èèyàn.
And he was explaining it to the people.
Kí ni ó lè ṣe léyìí?
What is this?
Nítorí bí agbára Ọlọ́run ti wọnú ayé ẹ̀.
He could do this because the power of God was in his life.
Kí wá ní ó jẹ́ àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ gbọ́ lóòrùn yìí?
What is the topic of today's message?
Torí bí àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ gbọ́ yìí
The topic of this message
yóò fún wa ní àǹfààní láti ṣe kíni o, láti ṣe àwárí rẹ̀.
will give us opportunity to research about him, to search for that power so that it can be useful for us and the eternal life.
Kó lè bá wúlò fún àwa náà ní ayé yìí àti ayé tí ń bọ̀. Kí làkòrí ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́?
The topic of today's message, Power.
Òun ni agbára. Agbára.
Power.
Tá a bá ń sọ nípa agbára,
When we talk about power,
when we are talking about power, power is ability to control people or things in this life.
tá a bá ń sọ̀rọ̀ nípa agbára, Agbára láti darí èèyàn tàbí nǹkan kan ní ayé yìí.
Bẹ́ẹ̀ni, yẹn agbára tàbí pé okun tàbí agbára láti darí àwọn ènìyàn tàbí àwọn nǹkan nínú ayé.
Is the ability to control people or things.
Praise the Lord.
Hallelujah.
We have different type of power.
Oríṣiríṣi agbára ni ó wà.
We have government power.
A ní agbára tìjọba.
When we are talking about government power,
Bá ń sọ̀rọ̀ nípa agbára tìjọba,
we have political power and military power.
A ní ti àwọn òṣèlú àti ti ológun.
That is the people in control of government.
Àwọn tó ń darí ìjọba,
They own the power to direct people in their domains.
wọ́n ní agbára láti darí àwọn ènìyàn ní agbègbè wọn.
They have the power
Wọ́n ní agbára
to stop people from doing things.
láti dá àwọn ènìyàn dúró láti ṣe nǹkan kan.
That is political power
Ìyẹn ni agbára òṣèlú
and military power.
àti ajagun.
Military power, you cannot query them.
Títajagun. Kò sẹ́ni tó lè yẹ̀ wọ́n wò.
Whatever they do in the country, you cannot query them.
Nǹkan tó bá ti ṣe òun náà ṣe, kò sẹ́ni tó lè yẹ̀ wọ́n wò.
That is military power.
Ìyẹn ni agbára jíjagun.
And the second power we are going to speak about is intellectual power.
Agbára kejì tá a fẹ́ sọ̀rọ̀ nípa ní agbára ìwé.
Intellectual power we are talking about,
Agbára ìwé tá à ń sọ nípa ẹ̀.
that is a well-learned person.
Èèyàn tó kàwé,
The person that have an education.
èèyàn tó lọ sílé ẹ̀kọ́.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
May God help us in Jesus' name.
Amen.
Nípa agbára ìwé tá à ń sọ yìí,
Through this power which we are talking about,
bó tilẹ̀ jẹ́ pé àwọn ìjọba wa wọ́n kùnà.
In as much as our government as they have deviated,
Àwọn tó ní agbára ìwé,
those Those that are learned, that have the power of education,
Wọn ò jẹ́ ọ́rá àyè ṣiṣẹ́ nínú ìjọba lónìí.
They don't allow them to function very well in government today.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí ń kàwé,
Because many of our children that are learned,
ohun tí ń lọ fún gan wọn ọ̀gbọ̀n láàyè láti ṣe.
The line in which they study, they don't even allow them to do it.
Lórúkọ Jésù Kristi, ọ̀dà fúnra o.
Amen.
Ìdí rèé tí ẹ fi rí ìkùnà ní ìjọba gan lónìí.
That is why you see there are mishaps during government.
Torí bẹ́ẹ̀ tí ó yẹ kí ó gbé sípò ní ó gbé ipò.
They put the person that is not supposed to be in that position there.
Ẹni tó lọ rí ibi engineering, bóyá building engineering, bóyá ẹ̀kan tó lọ rí ibi tẹ́ ẹ lọ gbé sí ipò bóyá lọ gbé sí education.
Someone that read engineering, you now put that person in line of teaching.
Bó ló ṣe fẹ́ ṣe dáadáa, ṣe dáadáa ń bẹ̀?
How would that person behave well?
Torí pé àti ẹ̀ máa yàn àmọ́ ìyá àmọ́ ìjọba ní wọ́n fi ń yànyàn sípò ní ìjọba lónìí.
It's by connection that you are being put into post.
Ìdí rèé tó jẹ́ kí ó kùnà.
That is why they could not function well.
Agbára mi tí mo tún fún lè mẹ́nu dákọ.
The next power we will talk about now,
Ìní electric power.
Agbára iná,
Ẹ jẹ́ mọ̀ pé iná tà ń lò yìí agbára kan ni.
Iná mọ̀nàmọ́ná.
That is why tí wọ́n fi ń jẹ́ NEPA ńgbà kan, National Electric Power Authority.
Òun la ṣe pè wọ́n ní NEPA.
Authority tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ló fún wa ní àṣẹ
Àṣẹ tó wà níbẹ̀.
Yẹ láti yẹ pé láti fún wa ní iná gbogbo Nàìjíríà gbà náà lọ, ó fún wa láṣẹ láti já ní tẹ́ẹ̀ bá wọ́n jà náà kò sí tíyẹn bẹ́ẹ̀ sí.
They were able to give They were able to give you light and they were able to disconnect it.
Agbára tó ìjọba fún wa gbà náà nìyẹn.
That is the power government gave to them.
Praise the Lord.
Hallelujah.
Àwọn agbára táyé nìyẹn.
That is the worldly power.
Ẹ má gbàgbé.
Don't forget.
Kí ni tá a sọ̀rọ̀ nípa rẹ̀?
What are we talking about?
Agbára.
Power.
Power.
Agbára.
Agbára méjì ló wá wà.
There are two types of power.
A ní agbára táyé.
The worldly power and the spiritual power.
A sì ní agbára ti ẹ̀mí. Níta wá fẹ́ sọ̀rọ̀ lé lórí gan lónìí gan tí mo fẹ́ kó di mọ̀ fún wa lónìí, òun ni agbára tẹ̀mí.
What we want to deliberate on today that I want you to take note of is the spiritual power.
Torí àpọ̀lọpọ̀ wa, agbára tẹ̀mí kò yé wa dáadáa.
Many of us don't understand the spiritual power at all.
Bá a ṣe ń wálé Ọlọ́run tá à ń gbàdúrà yìí, ẹlòmíì ọ̀mọ yìí, ẹlòmíì ọ̀mọ àtúmọ̀ pé ká béèrè fún agbára Ọlọ́run.
As we come to Church of God, some of us don't know how to ask for the power of God.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Agbára tá à ń wí ni agbára láti ọ̀run wá.
We are talking about divine power.
Òun náà ni à ń pè ní agbára Ọlọ́run.
Divine power is the power of God.
Tá a bá sọ̀rọ̀ nípa agbára tẹ̀mí,
When we are talking about spiritual power,
agbára ẹ̀mí tó pín sí ipa méjì.
We can be split into two.
Ipa àkọ́kọ́, divine power.
The first one, Agbára àtọ̀runwá.
Agbára tó wá láti ọ̀rọ̀ agbára àtọ̀run wá.
Divine power.
Agbára kejì, satanic or occultic power.
Second one, Agbára Sátánì tàbí agbára òkùnkùn.
Yes, tó dáa fún wa lórúkọ Jésù.
Amen.
Agbára satanic tàbí agbára òkùnkùn.
Satanic power or occultic power.
Lórúkọ Jésù, yóò dáa fún wa o.
Amen.
Ẹ jẹ́ mọ̀ yìí pé àwọn kan wọ́n lọ gba agbára.
Do you know that some people search for power?
Àwọn kan máa ń lọ gba agbára kílé ayé wọn kó lè bá àròjù.
Some people in search for power so that their life can be meaningful.
Èmi tí ìyá tó ṣe gbọ́dọ̀ gba agbára àjẹ́ torí àwọn ọmọ ẹ̀.
I've seen a woman that went into witchcraft because of her children.
Praise the Lord. Ó lọ gba agbára àjẹ́ kọ́dẹ́ bíbò.
Was into witchcraft
Ó lọ ẹni ẹwà o, ẹ̀yin ọmọ mi.
Seven children.
Torí yín ń lọ ṣe lọ gba agbára yìí.
I went into witchcraft because of you.
Ó sì gbé agbára náà, ó sì gbé wá ní òní.
And he brought the power in the house.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Ẹ gbọ́, kì í sí àròsọ.
It is not of a story.
Kì í sí ṣe ìtàn.
It's not a story.
Ẹni tó sọ léyìí ọjẹ́ ìyá ọ̀rẹ́ mi gángan tá a jọ ń jí tá a jọ ń sùn ní nígbà náà lọ́hùn nígbà tá a kéré.
It happens to our father relative.
Praise the Lord.
Hallelujah.
Ọgbà pé wá. Ó nítorí yín ló ṣe lọ gba agbára yìí.
He told his children, "I went into witchcraft because of you."
Bíbẹ̀ ni tó bá torí pé ọkọ rẹ̀ ti kú.
Because her husband is dead.
Bàbá àwọn ọ̀rẹ́ mi ó ti kú. Àwọn tó wá jẹ́ sẹ́yìn pé àbúrò lẹ́yìn bàbá yẹn, torí pé màmá yẹn wọ́n jẹ́ nìkan tó fáyìn díẹ̀, wọ́n wá ń dùn ún ní ń dùn ún. Èmi ni ń mú ló ń mú ẹni tó jẹ́ àbúrò bàbá yẹn ń dìlé ìyá òun náà tó ń dùn ní ìdílé ìyá ìdílé àwọn bẹ̀rẹ̀ obìnrin alágbóhùn gbà náà lọ. Àtọ́jú ajá àbúrò bàbá tó jẹ́ lé bàbá náà tó ń dùn ìyá yẹn báwọn náà mọ̀ yẹn pé mọ́mọ́ tí wọ́n bá ti mú ìyá ní tí wọ́n ti sùn lóko, gbogbo tó jẹ́ property bàbá yóò jẹ́ tàwọn. Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n torí eléyìí kí wọ́n má bàa pàyà, kí wọ́n máa pọ̀ ọmọ wọn.
She don't want to die. She's scared, so she went into witchcraft.
Bó ṣe lọ gbé agbára táwọn wíyìn ló lọ́ba gbé wálé. Praise the Lord.
Hallelujah.
Gbé pamọ́ sórí àjà.
Praise the Lord.
Hallelujah.
Lórúkọ Jésù yóò dáa fún wa.
Amen.
Ó tilẹ̀ jẹ́ sí pé agbára náà gbà tó yá olọ́fẹ̀ bàtà yé àwọn ọmọ ìjẹ́.
Even though the power almost destroyed the life of these children,
Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan confess pé agbára tí a ń lọ gbà wálé lọ́fẹ̀ bàtà jẹ́.
Said that power almost destroyed their life.
Ká ṣẹ́gi bọ̀ ibẹ̀ yẹn.
Let's stop there.
Àwọn ìyá mi wọ́n lọ gba ọ̀já ọ̀ràn tí wọ́n fi ń pa ọmọ wọn.
Some women, Some of them will go and take the
Ẹ ń bá wá láti bí olórogún ní ọmọ tí mo fẹ́ sọ yìí.
If you are from a polygamous family, you will know.
Ẹlòmíì lọ wọ ẹgbẹ́
Some went into courts
torí kí ọmọ orogún rẹ̀ kó máa gbérí.
so that their stepson or stepdaughter
Kó lè bá àjẹsí bí ọmọ tiẹ̀ nìkan ní ọ̀jẹ̀ kò rí àwọn ọmọ bàbá wa wà ní kò rí ọmọ.
She want only her children, she want only her children to be the head.
Kó lè bá àjẹsí bí ọmọ tiẹ̀ nìkan ní ọ̀yọ́ nínú family.
Only her children should live.
Ẹlòmíì lọ wọ ẹgbẹ́.
Some people went into occult.
Lórúkọ Jésù yóò dáa fún wa o.
Amen.
Gbogbo agbára táwọn yẹn, agbára èṣù ni.
All this power are the power of Satan.
Agbára èṣù ni gbogbo táwọn wí.
They are the power of Satan.
Bọ̀tọ́ bá yá kéde pé ó ní ẹ jẹ́ kí èpò àti àlìkámà kó máa dàgbà.
When Say let them grow together.
Ó nígbà tó bá yá, á yọ èpò kúrò ní àlìkámà.
After some time, we are going to separate the wheat from the fruits.
Ntọ́ bá yẹ ká dáná sun, á dáná sun.
The one that needs to be destroyed will be destroyed.
Ṣùgbọ́n àwa wà ní jẹ́ kí èpò kó dàpọ̀ mọ́ àlìkámà wa kó máa dàgbà.
We will not allow the wheat and plant to grow together.
Káwọ̀ yá tètè dáná àdúrà ká fi ju èpò kúrò ní ká fi yọ èpò kúrò bẹ́ẹ̀.
We need to steadfast in prayer and remove, separate them so that we can be free from them.
Ká lè bá a bọ̀ lọ́wọ́ wọn. Lórúkọ Jésù Kristi, á bọ̀ lọ́wọ́ ogun ayé.
Amen.
Mo lórúkọ Jésù Kristi, á bọ̀ lọ́wọ́ ogun ayé.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Àní pẹ́. Kí ni ìdí tá a fi nílò agbára yìí?
Why do we need to possess the power?
Àwọn ìdí pàtàkì wà tá a fi nílò agbára tá à ń wí.
There are so many various of reasons for us to possess that power.
Agbára òkùnkùn ti Sàtánì ni mo sọ ṣáájú yẹn.
Talk about the satanic power.
Ṣùgbọ́n kí ni tí àwa nílò?
What do we need?
Agbára Ọlọ́run ni àwa nílò.
We need the power of God.
Kí wá ní ìdí tá a fi nílò agbára yìí?
Why do we need that power?
Ìdí tá a nílò agbára yìí láti borí agbára èṣù àti àwọn ọmọ ogun rẹ̀.
We need that power to overcome the power of Satan and his host.
Praise the Lord.
Hallelujah.
Ẹ rí i pé bàtà tí àwọn bàbá wa ti ń kọ́ wa ní ẹ̀kọ́ Bíbélì lọ lẹ́ẹ̀kan.
When our father was leading us,
Ẹ rí i pé oríṣiríṣi àwọn agbára ló dìde.
there are various of power that rise, rise, rise.
Irú ẹni mọ̀ sóní ìsìn, òun náà sọ fún lágbára lójú àwọn àpòsẹ́lì.
That animal will say he has power.
Yẹn pé nítorí pé àwọn àpòsẹ́lì gbà náà wọ́n ní agbára Ọlọ́run bẹ nínú ayé wọn.
Because the apostles that time, they have the power of God in them.
Ẹ̀bùn Ọlọ́run bẹ nínú ayé wọn.
And the gift of God is also in them.
Ìdí rẹ̀ tí wọ́n fi ní agbára láti lè pa èṣù lẹ́nu mọ́ nìyẹn.
That is why they can shut the devil up.
Bí àbá sí agbára Ọlọ́run ní ayé wọn ni.
If there is no power of God in their life,
Ẹ jẹ́ mọ̀ pé àwọn ẹlẹ́mìí èṣù yẹn wọn ìbá borí.
the people of those evil spirits would have overcome them.
Lórúkọ Jésù Kristi, èṣù ò ní borí wa o.
Amen.
Lórúkọ Jésù Kristi, èṣù ò ní borí wa o.
Amen.
Kí ni ìdí tí a gbọ́dọ̀ fi wá agbára Ọlọ́run, tí a gbọ́dọ̀ fi ní agbára Ọlọ́run?
Why do we need to receive or possess the power of God?
Láti bọ́ nínú ìgbèkùn Sàtánì.
To be set free from the bondage of Satan.
Láti bọ́ nínú ìgbèkùn Sàtánì.
To be set free from the bondage of Satan.
Kí ni à ń pè ní ìgbèkùn Sàtánì?
What is the bondage of Satan?
Ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ní Sàtánì ní kó ní ìgbèkùn.
So many people, devil has already put them into captivity.
Ọ̀pọ̀lọpọ̀ Sàtánì ti di létí.
So many, Satan have deaf their ear.
Tí wọ́n ti mú òkòlù ẹ̀ṣẹ̀.
They are growing in sin
Tí wọ́n sì mọ̀ pé ń dẹ́ṣẹ̀.
and they did not know.
Ọ̀pọ̀lọpọ̀ Sàtánì ti di létí.
Many, the devil has blocked their ear.
Tí wọ́n ti ń ṣiṣẹ́ ẹbí káàkiri ayé.
They are doing evil things everywhere
Tí wọ́n sì mọ̀ pé ń ṣiṣẹ́ ẹbí káàkiri ayé.
and they are not aware of it.
Lórúkọ Jésù Kristi, Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ Sàtánì.
Amen.
Wọn ò sì lè nípa lórí wa o.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Kí mo tún fẹ́ ká mọ̀?
Next one, we need that power for protection.
Fún ààbò. Fún ààbò.
For protection.
Yẹn ni pé tá a bá ní agbára Ọlọ́run, ààbò Ọlọ́run dájú o.
If you have the power of God, the protection of God is certain.
Tá a bá ní agbára Ọlọ́run, ààbò Ọlọ́run dájú lórí wa o.
If you have the power of God, the protection of God is certain.
Ẹ jẹ́ mọ̀ pé tẹ́lòmíì bá sùn,
When some of us sleep,
oríṣiríṣi ogun ló ti là kọjá lójú oorun, lójú àlá rẹ̀.
so many battles in your dream.
Ẹ jẹ́ mọ̀ pé ẹlòmíì ó ti lọ rìn àjò àrèmọ́bọ̀ látọjú àlá.
Some people have turned to a dead person through nightmare.
Ṣùgbọ́n tí ẹ bá ní agbára Ọlọ́run, ààbò Ọlọ́run dájú.
But if you have the power of God, the Protection of God is over that person.
lórí irú ẹni bẹ́ẹ̀. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run yóò máa ṣe aláàbò lórí wa.
Amen.
Psalm 46:1, ẹ jẹ́ á lọ kà tá a bá délé. Deuteronomy 8:18, ẹ jẹ́ á lọ kà tá a bá délé. Kí mo tún fẹ́ sọ bẹ́ẹ̀?
The next one,
Láti nínú ìyẹn ni pé láti ní ìbùkún Ọlọ́run àti ọrọ̀.
To have blessings of God.
Ìyẹn ni pé láti ní ìbùkún Ọlọ́run àti ọrọ̀.
To be wealthy and have blessings of God.
Ọlọ́run ní máa fún èèyàn ní ọrọ̀, kì í sọ pé orí.
It's God that can bless someone, is not by age.
Bẹ́ẹ̀ ni sọ pé ní tìrẹ ní wúrà àti fàdákà.
He said, you have the gold and silver.
Ọlọ́run ní fún èèyàn lówó.
God gives money.
Kì í ṣe ọgbọ́n orí o.
It's not by our knowledge.
Sọtẹ́ èèyàn bá ní agbára Ọlọ́run, Ọlọ́run yóò sì direct olóore sí onítọ̀hún láti máa
If you have the power of God, and God will send your benefactor to you.
Ọlọ́run yóò sì darí olóore sí èèyàn
He send your benefactor to you.
tí ọ̀nà àbáyọ orí ẹni bẹ́ẹ̀ tí ó fi là.
And there will be way out for such person.
So nípa àdé èyí, ẹ jẹ́ ká wá agbára Ọlọ́run rí.
Through this, let's search for the power of God.
Ìyẹn ni pé tá a bá ti ní agbára Ọlọ́run, owó, ọrọ̀, ìṣẹ́gun, gbogbo ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
When we have the power of God, everything is in God's hand.
Ọlọ́run yóò sì fi fún wa.
Amen.
Yóò dá fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Kí ni ìdí tá a tún fẹ́ gbọ́dọ̀ lọ agbára Ọlọ́run rí?
The next reason for the power of God,
Ìyẹn ni pé láti ba iṣẹ́ ọ̀tá jẹ́.
To destroy the work of the devil.
Ìyẹn pé láti ba iṣẹ́ ọ̀tá jẹ́.
To destroy the work of the enemy.
Tá a bá ní agbára Ọlọ́run bá ń bẹ nínú ayé wa,
If the power of God is enough,
kò sí bí ọ̀tá ṣe lè gbógun bó ṣe lè gbógun tó
know how devil will wage war, they cannot overcome us in our life.
tí wọ́n ṣàṣeyọrí nínú ayé wa. Irú ẹ̀ ni mo sọ fún alẹ́ kan yẹn nígbà ẹ̀ Western Sunday School wa kejì yẹn.
That's what we are telling you is in line with what our father-in-law is saying.
Ọba bíi tí mo sọ yìí. Ìyẹn ni pé tá a bá ti ní agbára Ọlọ́run, tá a lágbára Ọlọ́run ní ayé wa, gbogbo sí ọ̀tá Ọlọ́run ó sì máa bàjẹ́ láì mọ̀.
When we have the power of God, destroy all the power of the devil unknowingly.
Àbẹ tí à ń sáà sí tí ọmọ pé ẹnìkan ń gbógun tì í,
Someone that they are waging war against you in secret and you don't know, and they are trying to kill the person.
tí ẹ sì ń lọ sáà sí, tí ẹ sì yan olùṣọ́ ti pé ọya máa bá ní sọ.
And they send someone to monitor her.
Ó ní iye ọjọ́ tá a fún un tí ó kù.
There are some we have given her days for her to live.
Tí ẹ wá ń retí pé kó ń tọ̀ wó kú.
They were expecting the person to die, and she did not die.
Tó ń tọ̀ wà á kú mọ́. Tó ń tọ̀ ọ̀bà lágbára Ọlọ́run, ṣé kò tí ní kọjá?
If that person does not have the power of God, won't she have gone?
Àní ẹni tí wọ́n ń sọ ẹni tá à ń sọ yìí, ó ì tún lọ lé wọn, ó tún lọ kí ẹ. Ọ lọ lé wọn, ó sì tún lọ kí ẹ.
This person even went to her house.
Wọ́n ní ọlọ́rọ̀ abetí dídì tó jókòó ń bẹ̀ láì dẹ̀ mọ̀ ìgbé babaláwo tí wọ́n fẹ́ gbéṣẹ́ fún ọ wà láàrin gbogbo àwọn èèyàn tó jókòó bẹ̀.
And she does not know that the people that are trying to kill her are among her.
Tí wọ́n dẹ̀ ń sọ fún pé ìwé ń tà ń wíri o.
Say, this person we are talking about.
Tí ó dẹ̀ mà tó kó ń bẹ̀.
And she does not know.
Lẹ́yìn ẹ̀ ní wá bẹ̀rẹ̀ ẹsẹ̀.
After that, they started their work.
Ní wá kọjọ́ 7 kó tọ̀ wọ́n kú.
They gave her 7 days.
Ó tọ̀ wà kú mọ́.
And she did not die after 7 days.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí láti lẹ́yìn bí ọdún 2.
Afterwards, after 2 years,
Àwọn tí ń sè ní wá ń confess pé, ah, ìyá alágbájá, ibi tá a fọkàn sí, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́.
they came back to
Ọ̀tọ̀ níbi a fọkàn sí bẹ́ẹ̀ ni tó ṣerú iṣẹ́ yìí, tó ṣe nǹkan yìí, tó ṣe nǹkan yìí. Àwọn ọ̀sọ́ fún àgbẹ̀gbẹ̀sẹ̀ kan nínú o. Ọ̀tọ̀ ní tá a fọkàn sí, ṣùgbọ́n ibi tá a fọkàn sí kò rí bẹ́ẹ̀. Ẹni tá a rọkàn sí ni ọ̀rọ̀ yẹn wá sílé lórí. Praise the Lord.
Hallelujah.
Ẹgbẹ́ tó wí ẹni tí ọ̀bà lágbára Ọlọ́run,
If such person does not have the power of God, Won't she have?
ṣé kò ti ní lọ? Ìdí rẹ̀ tá a gbọ́dọ̀ wá agbára Ọlọ́run rí.
That is why we need to search for the power of God.
Lórúkọ Jésù Kristi, agbára Ọlọ́run yóò bá sí ọ̀tá jẹ́ níwájú wa.
Amen.
A bọ̀ lọ́wọ́ ogun ọ̀tá.
Amen.
Bí mo ti fẹ́ sọ̀rọ̀ láti bọ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀.
To be set free from the power of sin.
The bondage of sin. Láti Láti bọ́ lọ́wọ́ ìdè èṣù.
To be free from the bondage of sin. To be free from the bondage of Satan.
Láti bọ́ lọ́wọ́ ìdè èṣù.
Be free from the bondage of Satan.
Èyí bẹ́ẹ̀ ti bá rí bàbá tí ń bá tí ń gbọ́mọ ẹ̀ lásìkò.
You see a father that is having intercourse with her child.
Praise the Lord.
Hallelujah.
Àti ọmọ akọ. Sòrú èèyàn bẹ́ẹ̀ yẹn, gbogbo yẹn wọ́n wà lóde èṣù, ìdè ẹ̀ṣẹ̀.
Such person is into the bondage of sin.
Èṣù ti fi ẹ̀ṣẹ̀ dè wọ́n.
The devil has already tied them down.
Ẹni àwọn tí ọmọ kò tọ́
Those that don't know necessary things.
yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Tá a bá ní agbára Ọlọ́run, tá a bá fẹ́ kó sínú ẹ̀ṣẹ̀,
If you have the power of God and you want to fall into sin,
agbára àti ẹ̀mí máa yọ̀ mọ́ sọ fún wa pé o fẹ́ kó sínú ẹ̀ṣẹ̀.
the power and the Holy Spirit will warn us that you are going into sin.
Lórúkọ Jésù Kristi, èṣù ẹ̀ṣẹ̀ kò ní borí wa.
Amen.
Báwo ni a ṣe lè gba agbára Ọlọ́run tá à ń wí yìí?
How can we receive that power?
Báwo la ṣe lè gba agbára Ọlọ́run tá à ń wí yìí?
How can we receive the power of God we are talking about?
A lè gba agbára Ọlọ́run
We can receive that power
nípa ká kọ́kọ́ máa ṣe ìfojúsọ́nà fún ẹ̀mí mímọ́.
Where we need to seek holiness.
Ọ̀tọ̀ ní ẹ̀mí mímọ́, ọ̀tọ̀ ní agbára.
There's difference between holiness and power.
Yẹn ni pé ká àmì ìwà mímọ́.
Holy life.
Praise the Lord.
Hallelujah.
Yẹn ni nípa agbára ìwà mímọ́, nípa ìwà yẹn ni pé ká wà ní ìwà mímọ́.
We need to live a holy life.
Ká máa gbé ìgbé ayé ìwà mímọ́.
A holy life.
Ìgbé ayé ìwà mímọ́.
Holiness life.
Yẹn ni pé ìgbà tá a bá ti gba ẹ̀mí mímọ́ tán,
We will receive the Holy Spirit.
káwa yẹn mọ́ ìyẹn lọ́wọ́ yẹn pé òun ni yóò wá ràn án lọ́wọ́ láti máa gbé ìgbé ayé ìwà mímọ́.
That Holy Spirit will help us to live a holy life.
Praise the Lord.
Hallelujah.
First Peter 1:16, kí ló wí? Nítorí, yes, ẹ jẹ́ mímọ́ nítorí pé mo jẹ́ mímọ́. Bí o sọ pé ká jẹ́ mímọ́ torí pé òun jẹ́ mímọ́.
Be holy, for I am holy.
Ìyẹn ni pé ká gbégbé ayé ìwà mímọ́.
We must live a holy life.
Ká gbégbé ayé ìwà mímọ́.
Live a holy life.
Kí mo tún fẹ́ sọ nípa ẹ̀?
The next one,
Bí a ṣe lè gba agbára
how we can receive the power
nípa àdúrà gbígbà láìsinmi àti láìsàárẹ̀.
Through fervent prayer.
First Thessalonians 5:17. Ìyẹn ni ká máa gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀.
Pray without ceasing.
Irú ìgbésẹ̀ tá a gbé yìí tá a fi lọ sí ìsọjí.
Like this step we took to the other branch.
Irú ìgbésẹ̀ yẹn ni pé à ń gbàdúrà láìsinmi àti láìsàárẹ̀ ni.
We were praying fervently.
Kárí pa ń gbàdúrà ní ìgbà gbogbo.
We should pray fervently.
Ká máa gbàdúrà ní ìgbà gbogbo.
Let us pray fervently.
Kí la tún fẹ́ yẹ̀wò bẹ́ẹ̀?
The next one,
Báwo ni a ṣe lè gba agbára Ọlọ́run?
How can we receive the power of God?
Joshua 1:8 ló wí.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu.
Ó ní ìwé òfin kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ. Ṣùgbọ́n ó máa ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru.
Ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní.
Nígbà náà ni wọ́n sì ọ̀nà rẹ ní rere. Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run sọ fún Joshua ìgbẹ́gbẹ́gbẹ́ lọ. Wọ́n ní ká máa ṣàṣàrò nínú ìwé òfin tó fún un yẹn ni pé ní ọ̀rọ̀ Ọlọ́run.
God was talking to Joshua that he should meditate in the word of God
Yẹn tó máa ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru.
day and night.
Ẹ wí pé nígbà kíka ọ̀rọ̀ Ọlọ́run ní ṣàṣàrò nínú ẹ̀,
By studying the word of God,
agbára Ọlọ́run ó wọlé.
the power of God will come in and will live with us.
Yóò sì máa bá wa gbé. Nígbà náà yóò wá dára fún wa.
Then it shall be well with us.
Yóò dára fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Àwọn ọmọ Ọlọ́run o, ẹ jẹ́ ká jẹ́ olùkà Bíbélì,
Children of God, let's be the one that study the word of God.
olùkà ọ̀rọ̀ Ọlọ́run.
Study the word of God.
Yóò dára fún wa lórúkọ Jésù.
Amen.
Kí ni mo tún fẹ́ bá wa sọ?
The next one,
Ká máa fi ojú sọ́nà fún agbára ẹ̀mí mímọ́.
We should seek the power of Holy Spirit.
Act 1:8 ló wí. Ṣùgbọ́n ọ̀nà yìí ó gba agbára
Ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
Ẹ ó máa ṣe ẹlẹ́rìí mi
Ẹ máa ṣẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù, gbogbo Jùdíà, Samaria, títí dé òpin ilẹ̀ ayé.
ní gbogbo Jùdíà, àti ní Samaria, títí dé òpin
Praise the Lord.
Hallelujah.
Ìdí rèé tí mo ti kọ́kọ́ sọ ní bẹ̀rẹ̀ pé òkè o, àkọ́kọ́ fojú sọ́nà fún ẹ̀mí mímọ́ náà.
We must first seek for the power of Holy Spirit.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Yẹn nígbà tí ẹ̀mí mímọ́ bá wọlé,
When Holy Spirit comes in,
òun ni agbára Ọlọ́run yóò wá wọlé.
that is when the power of God will now come in.
Ẹ̀mí mímọ́ ni á máa tọ́ wa sọ́nà
It's the Holy Spirit that will now direct us in all our endeavors.
nínú gbogbo iṣẹ́ ìríjú wa lórí ilẹ̀ ayé. Ẹ̀mí mímọ́ ni á máa tọ́ wa sọ́nà.
It's the Holy Spirit that will direct us, will not make us to go astray.
Nínú òní jẹ́ ká sì ṣe. Ẹ̀mí ni á máa tọ́ wa sọ́nà.
The Holy Spirit will direct us, will not allow us to go astray.
Ní òní jẹ́ ká sí ẹsẹ̀ gbé. Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Àwọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi ojú sọ́nà fún agbára ẹ̀mí mímọ́.
As a child of God, let us seek for the power of Holy Spirit.
Ìyẹn pé láti ní ìgbà tá a bá ti gba ẹ̀mí mímọ́ tán,
When we receive that power, the power of God will come in.
agbára Ọlọ́run yóò wá wọlé. Lórúkọ Jésù ni yóò dáa fún wa o.
Amen.
Lórúkọ Jésù ni yóò dáa fún wa.
Amen.
Ẹ jẹ́ mọ̀ pé tí agbára bá wọlé,
When power comes in,
wọ́n dán ọ mọ̀ ní gbogbo ibikíbi tó o bá wà.
you will be recognized anywhere you are
Torí pé ó jẹ́ asọ̀rọ̀ sẹ́.
Because whatever you say will come to pass.
Torí gbogbo tó o bá sọ jáde, agbára ó tẹ̀lé bẹ́ẹ̀ ni.
Whatever you say, Power, authority will follow.
Lórúkọ Jésù, Ọlọ́run yóò gbé agbára ńlá wọ̀ wá.
Amen.
Mo ní Ọlọ́run yóò gbé agbára ńlá wọ̀ wá.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Psalm 119 105, kí ló wí?
Ọ̀rọ̀ rẹ ni fìtílà fún ẹsẹ̀ mi.
Ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi.
Ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi.
Ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Praise the Lord.
Hallelujah.
A gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó jẹ́ atọ́nà wa nínú gbogbo òrìn wa.
We must allow the word of God to be our guidance in all our way.
Praise the Lord.
Hallelujah.
Ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ kí ni o kó jẹ́ atọ́nà sí gbogbo ọ̀nà wa.
We must allow the word of God to be our guidance.
Ìyẹn ni pé tá a bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run, bá a ṣe ń kà á,
As we read the word of God, as we read it,
jẹ́ pé tá à ń digest ẹ̀,
and it's entering into us,
Ìyẹn ní tá a bí kà tá a mú lọ sí ìlú, tá a mú lọ sínú ọ̀sẹ̀,
we take it into action
tá a fi ṣe gbèléwọ̀n ayé wa.
and we use it to direct take part of our life.
Òní wà jẹ́ atọ́nà sí gbogbo ọ̀nà wa.
It will now guide us in all our ways.
Yóò dáa fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Lórúkọ Jésù, Ọlọ́run kò ní sí àlọ́nà.
Amen.
Èṣù kò ní sí àlọ́nà o.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ní mo tún fẹ́ ká mọ̀, ká ní ìgbàgbọ́ nínú orúkọ àti ẹ̀jẹ̀ Jésù.
Next one, You should believe in the name and the blood of Jesus Christ.
Philippians 2:9 to 11, kí ló wí?
Nítorí náà, Ọlọ́run pẹ̀lú sì ti gbé ga gidi.
Nítorí náà, Ọlọ́run ti gbé e ga gidigidi.
Ó sì ti fi orúkọ kan fúnni
Ó ti fi gbogbo orúkọ kan fún ni tó borí gbogbo orúkọ.
tí ó borí gbogbo orúkọ. Pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún Àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ Àti pé gbogbo ahọ́n yóò máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa fún ògo Ọlọ́run Bàbá.
Ní orúkọ Jésù gbogbo eékún máa wólẹ̀. Àti ẹni tí ń bẹ nísàlẹ̀. Gbogbo ahọ́n jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa Fún ògo Ọlọ́run Bàbá. Praise the Lord.
Hallelujah.
Ẹ rí i pé bàbá wọn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tí wọ́n kàn Sunday school lọ. Wọ́n ní ẹnìkan wà, bí wọ́n bá ti ń porúkọ Jésù, kì í tiẹ̀ fẹ́ gbọ́ rárá.
There are some people that don't even want to hear the name of Christ.
Praise the Lord.
Hallelujah.
Ìṣe ni pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
The name of the Lord is a strong tower.
Olódodo sáwọnú rẹ̀, ó sì yè.
Righteousness ran into it and was saved.
Orúkọ Jésù Kristi tí ìfẹ́ gbọ́ yìí.
They don't want to that name that they don't want to hear.
Ẹ̀jẹ̀ Jésù tí ìfẹ́ gbọ́ yìí.
The blood of Jesus they don't want to hear.
Ó jẹ́ ilé ìṣọ́ agbára.
Is the secret place of power of God.
Àwọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tá a bá ní ìgbẹ́kẹ̀lé ní orúkọ Jésù,
Children of God. When we believe in the name of Jesus,
ẹ jẹ́ mọ̀ pé ọ̀nà rẹ̀ láti gba agbára Ọlọ́run.
this is the way to receive that power.
Yóò dà fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Ó yóò dà fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Àwọn míì wọn ò fẹ́ gbórúkọ Jésù Kristi rárá.
Some people don't even want to hear the name Jesus.
Àwọn onígbàgbọ́ míì gan tiẹ̀ wà tó ṣe pé wọn ì fẹ́ forúkọ Jésù Kristi bẹ̀rẹ̀ àdúrà.
Some believers don't even start to prayer with the name of Jesus because they don't believe in that name.
Torí pé wọn ò gbàgbọ́ nínú orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi àti ẹ̀jẹ̀ Jésù Kristi ó dẹ̀ ní agbára.
The name of Jesus and the blood is very powerful.
Ṣebí náà láti gbọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run yìí.
That is what we heard from the word of God.
Àwọn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, bá a bá fẹ́ gba agbára Ọlọ́run, a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú orúkọ àti ẹ̀jẹ̀ Jésù.
As children of God, we want to receive that power. We must believe in the name and the blood of Jesus.
Torí orúkọ Jésù Kristi ní ń ba sí ọ̀tá jẹ́.
Because the name of Jesus destroyed the power of devil.
Lórúkọ Jésù, gbogbo sí ọ̀tá Ọlọ́run yóò máa bàjẹ́ nínú ayé wa.
Amen.
Iṣẹ́ ọ̀tá Ọlọ́run máa bàjẹ́ nínú ayé wa o.
Amen.
Ọ̀nà rèé o bá a ṣe lè gba agbára Ọlọ́run.
This is the way that we can receive that power.
Yóò dá fún wa lórúkọ Jésù Kristi.
Amen.
Eléyìí jẹ́ ìmọ̀ràn sí àwọn ọmọ Ọlọ́run tí òpin ayé dé bá.
This is This is the message for the children of God at the end time have me.
Torí bá a fẹ́ bá a kọ̀,
If you like it or not, the end is near.
òpin ayé ti súnmọ́ etílé o. Káwọn ọmọ Ọlọ́run ká béèrè fún agbára Olódùmarè
Children of God, we must ask for the power of God
tí ó gbé wa ró nínú ayé òṣì tá a wà yìí.
that will uplift us in this evil world.
Àwọn ọmọ Ọlọ́run ká béèrè fún agbára Olódùmarè
We need the power of God
tí ó tọ́ wa sọ́nà nínú ayé tá a wà yìí.
that will direct us in this world.
Àwọn ọmọ Ọlọ́run ká béèrè fún agbára Olódùmarè
Children of God, we need to ask for the power of God
tí ó jẹ́ aláàbò fún wa nínú ayé òṣì tá a wà yìí.
that will protect us in this evil world we are.
Lórúkọ Jésù Kristi, ààbò Ọlọ́run yóò dájú lórí wa.
Amen.
Mo ní ààbò Ọlọ́run yóò dájú lórí wa.
Amen.
Ẹ jẹ́ á dìde dúró.
Let's rise up on our feet.
Báyìí ni ọ̀rọ̀ náà sí lọ.
This is how the word of God goes.
Ẹ jẹ́ sọ fọ́lọ́run.
Let's tell God, Lord, I've heard your word.
Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Bí agbára Olódùmarè ní gbé ní ró.
The power of God can uphold me.
Olúwa ró mi ní agbára.
Father, empower me.
Agbára bí iná, agbára bí àrá.
Empower me with the fire of Holy Ghost.
Agbára tí ọ̀tá tí òfin ní rí mi mú.
Power that the devil will not be able to overcome me.
Agbára tí òkùnkùn ayé kankan kò fi ní rí mi mú.
Power of the darkness cannot overcome me.
Olúwa gbé wọ̀ mí.
Father, uphold To prayer in the name of Jesus.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Ọlọ́run ẹ̀mí mọ̀, Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Olúwa gbé agbára wọ̀ mí. Agbára tí ọ̀tá òfin ní rí mú. Agbára tágbára ẹ̀mí òkun ò lè rí mú. Olúwa gbé wọ̀ mí o. Ẹ̀gbọ́n gbé wọ̀ mí o. Ayé ayé gbé wọ̀ mí o. Olúwa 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 gbé wọ̀ mí o.
Uphold me.
Jésù Kristi náà Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ orúkọ Jésù Kristi lẹ́ẹ̀kan.
Let God name of Jesus once.
Olúwa ró mi ní agbára.
God, empower me.
Agbára bí iná, agbára bí àrá.
Fire of the Holy Ghost.
Agbára tí borí ogun òkùnkùn gbogbo.
Power that will overcome all darkness.
Agbára tí dá ibi padà sórí oníbi.
The power of back to sender.
Agbára tí dá àṣàsí sórí alákùsàsí.
Power of back to sender.
Agbára tí dá ọfà padà sórí ọlọ́fà.
Power that will send back arrow to the sender.
Olúwa gbé wọ̀ mí.
Father, uphold me.
Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀.
Turn into prayer in the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù. Olúwa ró mi ní agbára. Olúwa ró mi ní agbára o. Agbára tí dá ibi padà sórí oníbi, tí dá àṣà sórí aláṣàsí, tí dá ọfà padà sórí ọlọ́fà. Olúwa gbé wọ̀ mí o. Ẹ̀gbọ́n gbé wọ̀ mí o. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí o. Ẹ̀gbọ́n gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí o. Jésù Kristi náà Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ orúkọ Jésù Kristi gbogbo náà yanyan.
God name of Jesus once.
Olúwa ró mi ní agbára tó borí gbogbo ogun ayé mi.
Father, empower me with the power that will overcome all the troubles in my life.
Yẹn ni pé agbára tó ju gbogbo ogun ayé mi lọ, Olúwa kó gbé wọ̀ mí.
Power that is above the troubles in my life.
Tí Olúwa bá gbé agbára tó borí gbogbo ogun ayé,
If God should empower you with that power, if God should empower you with it,
tó bá gbé wọ̀ ọ̀yàn, tí wọ́n bá ń sàṣẹ ń tọ̀ wọ́n kàn sí lásán ni.
if they are waging war against you, they are just doing in vain.
Ó ń tàn wá dàgbàdo olóògùn tó dàwọ̀ mọ́jú fàdìẹ.
They will just be seeing you, but they can't touch you.
Agbára tó borí gbogbo ogun ayé mi, Olúwa kó gbé wọ̀ mí.
Power that will overcome every troubles in my life, Father, empower me.
Agbára tó borí gbogbo ogun ayé mi àti ogun ayé ọmọ mi àti ogun ayé aya mi, Olúwa kó gbé wọ̀ mí.
The power that will overcome all the troubles I'm facing and my children are facing, Father, empower me.
Ẹ jẹ́ ká fi mọ báyẹn. Ẹ jẹ́ mọ̀ yìí pé tí èèyàn bá gba agbára, agbára yóò sì protect gbogbo ohun tó bá wà ní àyíká ọ̀tọ̀.
You receive power. That power will protect people around that person.
Bọ́yá ọmọ ní o, aya ní o.
Your children, your husband, your wife.
Agbára tó ń tọ̀ ń gbà yóò borí gbogbo agbára.
That power will cover everybody around you.
Yóò ṣàbórí gbogbo ọmọ tó wà bẹ́ẹ̀. Lórúkọ Jésù yóò dà fún wa o.
Amen.
Olúwa ró mi ní agbára.
Father, empower me.
Agbára tó borí gbogbo ogun ayé mi, ogun ayé ọmọ mi, ogun ayé aya mi.
The power that will overcome every troubles we are facing.
Olúwa gbé wọ̀ mí.
Father, empower me.
Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀.
Prayer in the name of Jesus.
Agbára Olúwa gbé wọ̀ mí, gbàgbà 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 gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Jésù Kristi náà Olúwa wa.
Amen.
Gbàgbára. Alọ́ ni bàbá gbàgbára wọ̀ mí, Jésù gbàgbára wọ̀ mí o. Bàbá gbàgbára wọ̀ mí, Jésù gbàgbára wọ̀ mí o. Ayé tí dòdò ó ń sàn lọ, ló jẹ́ ń báyé lọ.
Gbàgbára wọ̀ mí. Jésù gbàgbára wọ̀ mí o. Ayé tí dòdò ó ṣàn lọ, má jẹ́ báyé lọ.
Bàbá gbàgbára wọ̀ mí, Jésù gbàgbára wọ̀ mí o. Ayé tí dòdò ó ń sàn lọ, má jẹ́ ń báyé lọ.
Gbàgbára wọ̀ mí.
Jésù gbàgbára wọ̀
mí o. Ayé tí dòdò ó ṣàn lọ, má jẹ́ báyé lọ.
Bàbá gbàgbára wọ̀ mí. Jésù gbàgbára wọ̀ mí o. Ayé tí dòdò ó ń sàn lọ, má jẹ́ ń báyé lọ.
Gbàgbára wọ̀ mí.
Jésù gbàgbára wọ̀ mí
o. Ayé tí
Kodò ó ṣàn lọ,
Má jẹ́ báyé lọ.
Ayé ti kodò ó sàn lọ, má jẹ́ báyé lọ.
Ayé ti dòdò ó ṣàn lọ, má jẹ́ báyé lọ.
Ayé ti kodò ó sàn lọ, má jẹ́ báyé lọ.
Ayé ti dòdò ó ṣàn lọ, má jẹ́ báyé lọ.
Ayé ti kodò ó sàn lọ, má jẹ́ báyé lọ.
Ayé ti dòdò ó ṣàn lọ, má jẹ́ báyé lọ.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ korúkọ Jésù Kristi lẹ́ẹ̀kan.
What name of Jesus was?
Olúwa rọ̀ mí ní agbára ńlá.
Lord, empower me with your mighty power.
Agbára tí mo fi ní ṣìṣe.
Power that will not go astray.
Agbára táyé òfin ní pa mí bí ń pa náà dájú.
Power that the devil will not kill me.
Agbára tí ayé òfin ní pa ọmọ mi, aya mi bí ń pa náà dájú.
Power that the devil will not be able to kill my children.
Agbára tí òfin ní gbẹ́mí èmi àtọmọ àtaya mi tí òfin ní bí abí ẹni tó bẹ́ ọ̀gẹ̀dẹ̀.
The power that our life will not be cut short.
Olúwa gbé wọ̀ wá.
Father, empower me.
Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀.
Prayer in the name of Jesus.
Ẹ̀mí mímọ́. Olúwa gbé agbára ńlá wọ̀ wá. Agbára bí iná, agbára bí àrá. Olúwa gbé wọ̀ wá o. Ẹ̀mí gbé wọ̀ wá o. Agbára tí ayé òfin ní para bí ẹ ń pa náà dájú. Agbára tí ayé òfin ní bẹ́ wa bí ẹjọ́ ń bẹ́ ọ̀gẹ̀dẹ̀. Olúwa gbé wọ̀ wá. Ẹ̀mí gbé wọ̀ wá o. Olúwa gbé wọ̀ wá. Bàbá gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Bàbá gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Bàbá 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 gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Bàbá. Jésù Kristi náà Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Àmín.
Àjíǹde àti ìgbà ọpẹ́ wa.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa kó gba ìyìn wa.
Àmín.
Adúpẹ́ fún tí ẹ ṣe fún wa. Adúpẹ́ fún orísun ọ̀rọ̀ náà. Adúpẹ́ nítorí pé ọ̀rọ̀ náà ẹ̀ẹ́dì ó sèse oore nínú ayé wa. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Ọlọ́run ayérayé o, ọba tó bọ̀ nípa àti agbára. Níwọ̀n bá àgbà táwọn olóògùn tá a bù sáré. Àní mọ́dàrí kan tá a lò mọ́. Àní gbẹ́rẹ́ kan tá a sí mọ́. Ìdí rèé tá a tí ó di mọ̀ fún agbára gbọ́dọ̀ wà agbára Ọlọ́run rí. Lórúkọ Jésù, agbára Ọlọ́run bá rí kó wọnú ayé wa bẹ́ẹ̀.
Àmín Jésù.
Olúwa rú wa ní agbára ńlá.
Àmín.
Agbára bí iná, agbára bí àrá, Olúwa kó bọ̀ wá.
Àmín.
Abára ogun tí borí ogun oṣó, tí borí ogun àjẹ́, tí borí ogun aláròká, lórúkọ Jésù, Olúwa kó gbé wọ̀ wá bẹ́ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ wá.
Àmín.
Agbára tí dógún padà sórí ológun, agbára tí dá àṣà sórí alásàsì, agbára tí dá ọfà padà sórí ọlọ́fà, lórúkọ Jésù, Olúwa gbé agbára ńlá náà wọ̀ wá.
Àmín Jésù.
Àti agbára tí tú àṣírí ẹ̀mí òkùnkùn, lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ wá.
Àmín.
Ẹ̀mọ́ náwó agbára.
Àmín.
Ayé ayé náwó agbára o.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ o, oore ọ̀fẹ́ àti okun tí a fi máa béèrè fún agbára Olódùmarè gẹ́gẹ́ bá a ti sọ, Olúwa kó gbé wọ̀ wá bẹ́ẹ̀.
Àmín.
Torí pọ́pọ́lọpọ̀ àwọn ọmọ tí mo ń tà ń sọ yìí, wọn ò ká ọ̀rọ̀ yìí sí wípé agbára Olódùmarè ní gbé ní ró. Agbára Olódùmarè òní ní mú ní jàjàbọ̀ lọ́wọ́ ogun òdílé. Agbára Olódùmarè òní kí òní jẹ́ kí ọ̀tá kó ṣàṣeyọrí nínú ayé yìí. Orí ọ̀fẹ́ àti agbára tí a fi lè fún agbára, Olúwa kó wá fún wa bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀mọ́ fi fún wa bẹ́ẹ̀ o.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa wá fi fún wa bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́run ẹ̀mọ́ o, afẹ́kẹ́ gbé ẹ̀mí àdúrà gan kẹ́ gbé wò wá. Gbogbo ẹ̀mí ìlọ́wọ́wọ́, ẹ̀mí ọ̀lẹ nínú àdúrà, lórúkọ Jésù, Olúwa bá ní lé jáde.
Àmín Jésù.
Ẹ̀mọ́ bá ní lé jáde.
Àmín.
Ayé ayé bá ní lé jáde.
Àmín.
Ṣàánú fún ẹlẹ́dàá.
Àmín.
Tí ara àánú gbà.
Àmín.
Olúwa gbọ́ àdúrà náà.
Àmín.
Fún aláṣẹ ọ̀run.
Àmín.
Fún awímọ̀yẹ̀wò.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ọba tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run, afẹ́ ré sí àdúrà, afẹ́ kájọ àdúrà lórúkọ Jésù. Gbogbo àwọn àdúrà tá a ti gbà ṣáájú, lórúkọ Jésù, Olúwa mú lọ sílé àṣẹ.
Àmín Jésù.
Nta àgbà náà sọjí, lórúkọ Jésù, Olúwa mú lọ sílé àṣẹ.
Àmín.
Ní kankan afẹ́ ré sí àdúrà, Olúwa máa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Olúwa gbọ́ àdúrà náà.
Àmín.
Gbọ́ aláṣẹ ọ̀run.
Àmín.
Gbogbo àwọn èèyàn wa náà tí ọ̀ lè wá tí olùfarahàn náà sọjí, lórúkọ Jésù, Olúwa kó gbàdúrà fún wa.
Àmín Jésù.
Ẹ̀mọ́ gbàdúrà fún wa o.
Àmín.
Agbára Olódùmarè kò pín aró bẹ́ẹ̀.
Àmín.
Ntọ́ yẹ wáyé ògo rẹ lórúkọ Jésù, ìbùkún tó yẹ kí wọ́n gbà lórúkọ Jésù, Olúwa wá fi fún wọn bẹ́ẹ̀.
Àmín Jésù.
Olúwa gbọ́ àdúrà náà.
Àmín.
Fún aláṣẹ ọ̀run.
Àmín.
A ò ní sunkún lórí ọmọ.
Àmín.
Lórúkọ Jésù, a ní sunkún lórí ọmọ.
Àmín Jésù.
Gbogbo àwọn èèyàn wa tí ò sí bí, lórúkọ Jésù, Olúwa kó gbàdúrà fún wa.
Àmín.
Lórúkọ Jésù, ayọ̀ àti àlàáfíà, Olúwa jẹ́ á pàdé láyọ̀ àti àlàáfíà.
Àmín.
Ọlọ́run ẹ̀mọ́ jáde sí wọn.
Àmín.
Lọ́nà ìyanu, Olúwa jáde sí wa o.
Àmín.
Olúwa gbọ́ àdúrà náà.
Àmín.
Gbọ́ aláṣẹ ọ̀run.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù.